Ṣeun, ó ti kú bẹ́ẹ̀. Ah, ah, àwọn ilé, àdé wá pa mí, àdé wá kú sájòjì. Rárá, ẹ wá jẹun. Àwọn wà ta, ẹ gba abẹ́rẹ́ o. Ẹ káàsán o. Ẹ káàsán o. Wọ́n ti ẹ̀ tilẹ̀kùn gan. Ẹ káàsán, ẹ káàsán. Àǹtí Bọ́lá ní kí wọ́n jókòó sọ́dọ̀ yín. Mo fẹ́ rí wọn fọ́rọ̀ kan wá ní àwọn òní pẹ́ dé nìsín. Ẹ ọ̀dà, ẹ ṣé o. Ẹ kú kalẹ̀.
Ẹ wá bá mi rí o.
Gàrí kan.
Gàrí.
Yóò gbà béèrè. Àwẹ̀ wà ń tajẹ.
Ẹ̀mí ò rí ẹ̀yìn oṣù.
Amina yàrá. Ẹ ṣé.
Á, Ọlọ́run ta ló ní kó jẹ́ aláwẹ̀ lójókòó tí mi járe. Wò ó, jẹ́ ń gbé chicken mi jáde jàre kí n máa gbádùn kan mi lọ.
Yéé, chicken rèé. Ah, a lè máa sọ pé kò sówó, kò sówó. Bí lè ṣe kó chicken síwájú tó pọ̀. Ah, báwo ni fẹ́ sọ fẹ́ lè pé mi gbà rẹ báyìí? Wá ìwé bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ oje. Má sọ́nà ni o. Ah, n gbọ́dọ̀ jẹ́nu chicken eléyìí. Bó ṣe ti ń jẹ́ gan-an tó fi ń láyàn lójú náà. Ah, irọ́ o, má jẹ́ ń bẹ̀.
Ẹ kú jíjẹ.
Ẹ ṣé gan. Ojú ẹ lórí, etí ẹ kò ní bá.
Ah, ọkùnrin yìí gan ó lahùn. Nígbà tó gbọ́ pé mo gba àwẹ̀ ló wá gbé chicken jáde.
A few moments later.
Chicken kọ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ẹ ọ̀pẹ ní wájú ẹlẹ́ẹ̀kan tí ì dá lọ.
Bàtà náà wà ní àwẹ̀.
Ah, ẹ má jẹun parọ́ fún yín bọ̀dá, mi ìgbà wẹ́ o. Mi ìgbà wẹ́ o. Mo jẹun láàárọ̀ yìí, mo jẹun lọ́sàn-án yìí. Mi ìgbà wẹ́ bàbá.
Torí tí yín mo ṣe gbé kíní ìpamọ́ lẹ́ẹ̀kan yẹn.
Ẹgbẹ́ rẹ̀ pamọ́ Mi ìgbà wẹ́ o.
Ẹ nà torí tí yín.
Ah, mi ìgbà parọ́ fún yín o, kò dá ká bá bàbá. Mi ìgbà wẹ́.
Àwọn ìwòlẹ̀ gbà.
Ẹ jẹ́ ń jẹ́nu ẹ lé ẹyin mi, ẹ jẹ́ kí pàtó báyìí nìkan máa dájẹ́.
Àjọ
Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀. Ah, ọ̀nà ìfẹ́ràn. Ah, ẹ jẹ́ mi ó jẹ́nu eléyìí. Àjọ jẹ́ ni yóò níjà o. Wà láì.
Àbá ṣe bẹ́ẹ̀ wà ní àwẹ̀.
Ẹ ìgbà wẹ̀ lẹ́nu sẹ́. Ah, tẹ́ ẹ láwọn. Àbá. Àní yóò yà dànù ní o. Yóò yà dànù.